Mummy, ẹ jọ̀ọ́, máa bá a dárúkọ yín fún àwọn ará ilé.
Orúkọ mi ni Rose Odùkà, tí mo jẹ́ igbákejì ààrẹ fún ẹgbẹ́ TAMPAN.
Ẹ ra mà. Mummy wa, ẹ jọ̀ọ́ mà, kí lẹ lè sọ nípa olóògbé Ayọ̀ Ọládélé tí a wá ṣe ọjọ́ kẹta wọn nínú ìpínlẹ̀ mà?
Ìbá ní máa ròyìn bọ̀bọ́ mi, máa sọ látàárọ̀ yìí sílẹ̀. Bọ̀bọ́ mi jẹ́ the former national general secretary ẹgbẹ́ TAMPAN. Ó jẹ́ ṣe ojúṣe dáadáa. Bọ̀bí jẹ́ ẹni tó fẹ́ràn ẹgbẹ́, tó fẹ́ràn iṣẹ́ yìí. Gbogbo bí wọ́n ṣe wà yẹn, wọ́n máa máa káàkiri state by state ní. Wọ́n pè wọ́n sínú fíìmù tó ń ṣe gbogbo ẹ̀. Kò sí nǹkan ẹ̀ lè ṣe fún ọ̀bọ̀n tó lè bínú. Tó bá tẹ̀ máa bínú 5 minutes, ó ti tán náà, ó ti gbàgbé pé ẹjọ́ jà, ó ń dìyàn sínú. Ó lè jẹ́ ẹnìkan tó ní sùúrù. Wọ́n máa ní ìsọ̀kan torí wọ́n jẹ́ kan nínú àwọn tó máa ń advice, ó yá ṣe báyìí, ó yá ṣe báyìí. Àjọ máa ń wà lọ́fíìsì ni as a deputy and the secretary. Àjọ máa ń wà lọ́fíìsì ọ̀nà kójọ jẹ́ kó tó jìnnà síra wọn. Mo kọ́ ní ṣe wọn, wọ́n fi tẹ́ wọn sáfẹ́fẹ́ rere, gbogbo nǹkan tó ń fi sílẹ̀ kó má bàjẹ́.
Ẹ mummy wa mà, ẹ jọ̀ọ́, kí lẹ lè sọ nípa service wọn as general secretary of TAMPAN?
As the general secretary of TAMPAN, he did his best. He ò lè ṣe tán. He gave his time, energy and everything to the association. Even money, he gave it all to the association. He was a good man and he will be missed.
Ẹ ṣe fún àkókò yìí.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.